You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa wípé akúbójọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí ẹ̀yin gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, àwọn tó ń gbójú jáde àti àwọn tó ń gbójú jáde lórí ọ̀rọ̀ ìrìn àjò wípé báwo ni ìran wa, báwo ló fẹ́ bọ́ nínú oko ẹrú, báwo lójú òṣè ní tiwa. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ tán wà láyé, ìgbà tán sí láyé, báwo náà ṣe sọ̀rọ̀ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tán sí láyé tó jẹ́ wípé à ń sọ̀rọ̀ wọn wípé àwọn náà ṣe kókó, àwọn náà dá Cocoa House sílẹ̀, owó wa, owó ọmọ Yorùbá, òun náà fi ṣe lé, òun náà fi ṣe tọ̀hún. Bẹ́ẹ̀ náà ni àwa tí a gbé ìjàngbara yìí tá a gbé sọ́wọ́ tọkàntara, tẹ̀mí, towó, ti wàhálà, ti làágùn. Mo kí wa wípé àkóbójú ọjọ́ ṣe rí, àti gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi àti grandpa, grandma tẹ wà nílé, àti ẹni tí mo jù lọ náà tó jẹ́ bí àbúrò sí mi. Mo kí wa wípé a kú iṣẹ́ takuntakun. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó láyé tó lọ́run wípé kò dojú àdúrà tiwa. Ọpẹ́ òun ni ọ̀rọ̀ wa gbà, ọpẹ́ òun ni ó yẹ ká máa, in short, ẹni tó bá ń lọ sí church ń sìn, ó yẹ kó lọ ká lọ jó níwájú pẹpẹ. Tó bá jẹ́ ọmọ Celestial, tó bá dẹ̀ jẹ́ pé kérúbù ni ẹ, àwa yẹn la máa ń lo pẹpẹ. Tó bá dẹ̀ jẹ́ mùsùlùmí ni ẹ, wàá lọ ṣe àsálátù lọ́jọ́ ọjọ́ Sunday, mọ ẹsẹ bóyá Sunday ọ̀, tó bá jẹ́ Friday ni, a lọ gbọ́ lọ́hún tóbi, Allahu Akbar kabira. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tí oníṣẹ̀ṣe ni, a ní a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, yà, a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. A máa lọ dúpẹ́ náà ní lọ́dọ̀, a máa dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè ọba tó dá gbogbo wa. Now, brother mi àti sister mi, ọ̀rọ̀ yẹn gba ìlágbọ́n ẹ̀rí pé lálẹ́ yẹn rí nǹkan tí mo wọ̀ ní Yorùbá Nation, no going back, a going back tì láéláyé, àní padà ní, because ó ti di dandan. Ṣé mo pé gbogbo wa ni máa ń tẹnu mọ́? Mo ní pásítọ̀ sọ, àwọn oníṣẹ̀ṣe sọ, àáfà sọ, àwọn aríran sọ, àwọn alálàá sọ wípé ó wá fà wá sẹ́yìn ni. Ó yẹ kí kinní, ó yẹ kó ti bọ́ sí i, táwa náà dẹ̀ ti mọ̀ tí gbèsè tó nípọn tó ti yọjú, tó ti jáde. Brother mi àti sister mi, ṣe rí àlàyé tí mo fẹ́ ṣe ní ọjọ́ títí òní, mi ò ní gbà wá lákòókò torí máa fẹ́ kó rìn. Brother mi àti sister mi, ẹ ẹ̀ ní fi ọwọ́ gbé ọmọ sí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo kí yín o. Ah, mo rí èyí tí mo bẹ̀ yín fún, is it not 3 or 4 days ago? Mo tún tún kí yín ni, ẹ̀yin ti tèmi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin family mi, ẹ̀yin brother mi àti sister mi tẹ́ ẹ share ètò yẹn, ó jọ mí lójú. Tí brother wa Ṣẹ́gun tí ó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn tó ń jí epo wa lọ sí ọ̀nà Kútọ́nù, Lòmẹ̀, whatever, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, mo rí pọ́n share, wọ́n share program yẹn, wọ́n fẹ́ share pa, bóyá torí pé kò pọ̀, àwọn ẹ̀ minute ẹ̀ ò pọ̀, mi rò pé bẹ́ẹ̀ náà la máa ṣe lè. Ẹ jọ̀ọ́, ẹ torí ti Ọlọ́run, ó ní reason o, màá dẹ̀ sọ reason fún yín. Àlọ́wọ́ tó bá fi bá mi ṣí ẹ̀sẹ̀, gbogbo etí tó bá ń gbọ́, a ní gba lẹ́tà ọ̀fọ̀, a ní mọ́ sáré ọmọ. Nǹkan tá a bá fojú ọwọ́ ṣe báyìí, a ní fẹ̀yìn ọwọ́ dànù. Sórí tó o bá tiẹ̀ like mi, ròṣẹ́, ròyà, ro wàhálà, ro ìdààmú, ro ìlágùn fún ọmọ Adéyẹmọ, bá mi ṣe ètò yìí. Lo wọlá ìyàwó ẹ̀, wọlá ìyá ẹ̀, wọlá bàbá ẹ̀, wọlá àwọn ọmọ, wọlá ẹbí, wọlá ọjọ́ tí wọ́n lọ díṣi Sunday Igboho mọ́lé, tí gbogbo wa tá à ń sunkún, kò ṣe pé ta fẹ́ sunkún, tí à ń sun ẹkún tó kù ká máa sun ẹ̀jẹ̀ tó bọ́ sí ọjọ́ iléyá. Ẹni tó fẹ́ pẹran ò lè pẹran, ẹni tó fẹ́ wọṣọ ò lè wọṣọ, ẹni tó fẹ́ lọ sí yídì ò lè lọ sí yídì ní ọjọ́ náà lọ́hùn. Ha, ọjọ́ burúkú, èṣù gbomi bó a dúpẹ́ lọ́jọ́ títí òní. Brother mi àti sister mi, Yorùbá Nation, no going back. Ẹ bá mi jẹ́ kí ètò yìí, ẹ bá mi jẹ́ kó rìn. Ó lè ṣe ẹlẹ́mẹ̀fà, ẹ̀mẹjọ pàápàá. Ẹni tó bá like, ẹ share fún ẹni tí ó bá like, ẹ ṣàṣe. Kí ni reason? Ni wípé Iṣẹ́ ti bẹ̀rẹ̀ lóní pẹrẹu. Ọlọ́run máa gba gbogbo ògo wa fún wa ni. Ẹ understand sí, torí pé kí ni? Ọlọ́run ti fi ìdí àwọn ẹni bí, Ọlọ́run ti fìdí wọn hàn. Àwọn tó ń dì wá lọ́wọ́ mú, ṣé Ọlọ́run ti ṣí ojú wọn o. Two spinal cord, two egungun ẹ̀yìn méjì ló ṣẹ́ papọ̀ lára Onítìrí. Ìyẹn lè máa fi mọ̀ wípé nǹkan tá à ń sọ, ah, oh my God, bí mi ò ṣe wá mọ òwe yìí, oh, ṣe bí mi ò ṣe mọ òwe, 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 kéèyàn mọ òwe, ó máa ń dùn mí o. Omi ti fẹ́, omi ti tán lẹ́yìn ẹja, omi ti ń gbẹ lẹ́yìn ẹja Onítìrí. Àwa tí a fẹ́ràn òmìnira, àwa tí a nígbàgbọ́, àwa tí a ní belief, tá a mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ àti òdodo sẹ̀, a máa débi tó yẹ ká dé. Àsìkò wa ni, kò ń ṣàsìkò ẹlòmíì. Bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bóyá tẹpẹlẹ mọ́ wípé alẹ́ mi ló kàn sẹ́, àwa ló kàn. Ọwọ́ ẹni, ẹnu ẹni la fi máa ń pere, la fi máa ń fa ire mọ́ra. Àwa ló kàn. Yorùbá Nation kò kan ẹlòmíì, àwa ló kàn. Kò kan ṣẹ́rí. Olúwa ò mà ṣe o, Ọlọ́run ò mà ṣe o, Elédùmarè ò mà ṣe o, mo gbé ẹ ga o, mo yìn ẹ́ o. Ah, títóbi fún Ọlọ́run o. Àtorí pé kí ni? Ṣe rí wípé 2022 tó ń tẹnumọ́ òmìnira 2022, òmìnira 2022, Ọlọ́run sọ fún mi tí gbogbo ẹ̀ bá ti pé, Ọlọ́run láti gbà á. Ṣe rí wípé ìgbà tó jẹ́ pé àwọn kọ́ ló kàn, ṣe rí pé kò bọ́ sí? Bí ò ṣe bọ́ sí fún Peter Obi, bí ò ṣe bọ́ sí fún Àtíkù, ṣe rí pé kò bọ́ sí? Ọmọ olódò dẹ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ó tẹnumọ́, ó lé mi ló kàn, ó lè gbé kiri òun wá, èmi ló kàn. Yorùbá Nation no going back, àwa ló kàn. Ìgbòho ṣà owó bàbá dàmì. Ìgbòho ẹ̀ ní kú láéláé, Ìgbòho ṣà ní kú láéláé, Ìgbòho ṣà ní kú láéláé. Bàbá Akíntóyè gan ò ní kú láéláé. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tán dúró lórí òtítọ́, tán lọ gbé bọ, wọ́n gbóògùn, wọ́n gbé kinní kan lórí wa torí pé a dúró ti òtítọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ojú wa rí ọjọ́ títí òní. Brother mi àti sister mi, kí ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń gbé. Ẹ máa wí pé kí ni mo wá fẹ́ sọ, a máa ti gbọ́. Ó dẹ̀ possible èyí tí mo tiẹ̀ fẹ́ sọ yìí náà, ṣe rí, mo fẹ́ bí ìgbà tí mo fẹ́ repeat ara mi, bọ̀ àwọn nǹkan kan tí wá jáde tó fẹ́ mú mi wá tún sọ ọ̀rọ̀ yẹn. Àní ẹ bá wa sọ fún àwọn tán ti lọ kán padà, kán darapọ̀ mọ́ wa. Àwa tán fi sílẹ̀, a sì wà lórí òtítọ́, a dẹ̀ sì dúró síbẹ̀. Ńṣe la dúró, ńṣe lọ́lọ́run fún wa ní ẹ̀mí yẹn wípé àníṣe ẹ̀yin kọ́ lẹ pera yín, èmi ni mo pè yín sẹ̀. Mo dẹ̀ fẹ́ lò yín fún àwọn ìran yín ni. Ńṣe làyà wa. Ọlọ́run ò ṣe, Ọlọ́run mo dúpẹ́ wípé mi ò bólófo, mi ò bá olófo dòwò pọ̀. Mi ò, àwọn tó sọ wípé èmi mi ò ṣe nǹkan kó má bọ́ sí rí. Ẹyọ kan tó dàbí wípé a ṣe tí ò bọ́ sí, ìgbà tá a fẹ́ ní kí àwọn gbogbo àwọn tó wá kó wa lẹ́rú kó wá tú wa sílẹ̀ lóko ẹrú. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà tí ọkọ, oh my God, oh irọ́, oh, Ọlọ́run àdúpẹ́. Ọlọ́run á yìn ẹ́ lógo, Ọlọ́run á gbé ẹ ga, Elédùmarè á gbé ẹ ga, torí pé a wà lórí òtítọ́, torí pé àwa ò dalẹ̀, a dalẹ̀ bó ṣe lè ń kó mọ́. Àwọn tó dalẹ̀ ń dalẹ̀ o, but àwa ò dalẹ̀. Now ẹ jẹ́ ká wá lọ gbọ́ àwọn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ká fi àwọn bíi mẹ́ta tí egungun ẹ̀yìn Dúpẹ́ tán ti já lẹ́yìn ẹ̀yìn Dúpẹ́. Máa kọ́kọ́ fẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ because gbogbo wa ti gbọ́ ti ìyá, kí ló ń porúkọ ẹ̀ náà? Ẹ máa mọ ìyá tí mò ń sọ ń sìn, bóyá ìyá Lọ́kọjà, bóyá ìyá Lọ́kọjà. Ẹ jẹ́ ká sáré lọ, ẹ jẹ́ ká wá lọ gbọ́ nǹkan tí ìyá Lọ́kọjà, nǹkan tó ń sọ. A máa wá sọ̀rọ̀ lé lórí ní àkọ́kọ́ tí ìyá Lọ́kọjà tó ti kọ́kọ́ fi sọ̀rọ̀, torí Lọ́kọjà ló wà, tó kọ́kọ́ fi sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ number 8. Ẹ jẹ́ ká lọ wo number 8.
Ìjìnlẹ̀ ọmọ Oòduà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ilé pátápátá o, àti both home and abroad, mo bẹ̀ gbogbo ilé o. Ẹ jọ̀ọ́, wọ́n ti gbé ìyá Kogi sí o, wọ́n ti gbé, wọ́n ti gbé o. Yèyé olórìṣà, ìyá Kogi, Èjì Ògbè, wọ́n ti gbé wọ́n sìn, wọ́n ti gbé wọn lọ sí state headquarter ní Lọ́kọ́jà o. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o. Àwọn tẹ́ bá mọ̀, ẹ dákun, ẹ bá wa pè wọ́n, ẹ bá wa pè wọ́n, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ dákun o. Ìkọ̀kọ̀ ò gbúdọ̀ ṣèyá torí ìyá ò lálàáfíà o. Ẹ jọ̀ọ́, wọ́n ti gbé wọn sìn, wọ́n ti gbé wọn wá sí Lọ́kọ́jà ní state CID. Ẹ jọ̀ọ́, ìyá Èjì Ògbè ní Kogi, wọ́n ti gbé.
Lọ́wọ́ solution sí. Now, ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn délẹ̀? Ṣé ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ? Oh my God, ṣe gbọ́rọ̀ tí ìyá Kogi tó sọ? Ọ̀rọ̀ pọ̀ gan nínú ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ pọ̀ gan nínú ọ̀rọ̀ yìí. Èèyàn kan ló interrupt mi, ẹ má bínú. Kí ló dé pọ̀ ńbẹ̀ ni wípé tí ẹ bá farabalẹ̀, ẹ ní mọ bí tá à ń lọ. Ṣé mọ̀ pé irú audio yìí ṣẹlẹ̀ sọ pé ẹ ti gbélé yìí nà, ṣèbí ìyá Kogi ló sọ̀rọ̀? No, nǹkan pọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yẹn, àwọn àṣírí wà lẹ́yìn ọ̀rọ̀ yẹn tó yẹ ká fẹ́. A máa farabalẹ̀ láti gbọ́ ni. A máa ṣe kí ni? A máa fi ara balẹ̀ láti gbọ́ ni. Ọjọ́ tí mo gbọ́ audio yìí, ẹ gbọ́ nǹkan tẹ́mi fúnra ra mi tí mo sọ. Màá wá mú ẹ̀rí nǹkan tí ẹlòmíì sọ wá kó tó di wípé a máa wá play nǹkan tí ìyá Kogi tóun fúnra rẹ̀ tó wá sọ. Àti ìgbọ́tẹnu ìyá Kogi o, àti ìgbọ́tẹnu ìyá Kogi bọ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mi ò mọ̀ wípé mo máa lò. Ẹ máa rí wípé ibi tí mo send ọ̀rọ̀ yẹn sí, mo send ẹ̀ sí ọ̀dọ̀ àwọn group tájọ wà ní tó yẹ yín sí. Mo send ẹ̀ sínú group ni, mo wá lọ wá jáde ńbẹ̀ wípé ah, ẹlòmíì náà tún sọ nǹkan tí mo sọ yìí. Ẹ jẹ́ kí a sáré lọ gbọ́ number 5 náà.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Ọ̀rọ̀ tábà yẹ ká fàárọ̀ sọ, àgbọ̀dọ̀ falẹ̀ máa sọ ni ọ̀rọ̀ ìyá Kogi. Èèyàn ní irọ́ ni owó máa yẹn. Àkọ́bí ẹ̀ tàbí kí ló tiẹ̀ sọ náà, bóyá bí gbẹ̀yìn ẹ̀dẹ̀ ló sọ. Wọ́n gba nọ́mbà ọ̀dọ́ náà. Ọlọ́pàá Nàìjíríà ti àwọn ìyá Kogi, kí ló fi yàtọ̀ síra wọn? Wọ́n kún lè béèrè nọ́mbà ọmọ, torí mi ò mọ nǹkan tó kan nọ́mbà ọmọ, torí pé ó mú flag kò ní àwọn tán wá dúró fóun, àwọn tán wá gba bail òun náà ṣe. Tẹ bá listen sọ̀rọ̀ yẹn dáadáa, ó ń sọ̀rọ̀ yẹn, ó ń takora ẹ̀, ó ń yìnbọn fún un. Wọ́n ṣà nǹkan tí mi fẹ́ sọ ń bẹ̀ ni pé bóyá ìyá gan ti já, ó ń wá one way or the other tó fẹ́ fi já lọ́dọ̀ ló ní tiẹ̀ Dúpẹ́. Bóyá ìyá gan ti já, ìyá ti rí nǹkan tó ń bọ̀ wájú wípé ibi tí mo bá Dúpẹ́ ṣe dé yìí, tí n bá kàn pé Dúpẹ́ wípé mi ò ṣe mọ́, mo lè má máa rí owó gbà, wọ́n dẹ̀ lè má máa fi nǹkan lọ̀ mí. Jẹ́ kèmí náà dàbí ọgbọ́n. Bóyá àwọn òòṣà ẹ̀dẹ̀ náà wá sọ fún un wípé ìyá fọgbọ́n ṣe, ìyá wa, ìwọ ló ń fún wa ní oúnjẹ, fọgbọ́n ṣe, tó bá fọgbọ́n ṣe, ẹ̀wọ̀n ló wà níwájú ẹ̀ yìí. Pé òun ló wá wò wípé tóun òun kàn ní ṣàdédé pé Dúpẹ́, ọ̀rọ̀ ilẹ̀ yìí máa dàbí ẹyẹlé tó bónílé jẹ tó bónílé mu ni, tó wá dọjọ́ kú ẹ̀ tó wá yẹ̀rí. Mi mọ̀ bóyá bá ìjọ ń sọ nìyẹn. Òun ni mo rí ọ̀rọ̀ ìyá Kogi pẹ̀lú nǹkan tó sọ, nǹkan tí mo rí sí nìyẹn o. Ìyá náà ti fọ, ó ti fà ìdíà, òun náà ti fẹ́ gbórí wọlé wípé ibi tọ́rọ̀ yìí ń lọ, ibi tóun ṣe dé yìí, jẹ́ kóun tètè ṣe kí ni. Kò ṣáà ṣe pé ṣe la rí fọ́tò ẹ̀, kí ni proof wípé wọ́n gbé lóòótọ́? Woman yẹn smart jàre, ó fẹ́ já kúrò lẹ́yìn Onítìrí ni. Ó yẹ kán wá lè wọ́n ẹ̀, kò yẹ kán lè wọ́n ẹ̀. Àwọn tí ó jẹ́ Dúpẹ́ ló jẹ́ secretary, personal secretary ní UN. Wọ́n máa wá máa wọ́n máa fún ìyá kìíní ni. Kò sọ fún pọ́mọ Dúpẹ́ lòun ni. Chief in command Dúpẹ́ lòun jẹ́. Àwọn people yìí dẹ̀ mọ̀, wọ́n fẹ́ máa jẹ́ kójú máa ṣe kinní fún èèyàn wípé Ìjẹ̀bú fọ ojú gbà mí tì. Ẹni tó yẹ kó máa dárúkọ ẹ̀ wípé ẹ mọ wọn ní àwọn aláràkà, àwọn ológbèrè pàpà. Ẹ wo, ìyá ti já ni o, ìyá ti já lẹ́yìn Onítìrí o. Ìyá ti lo idea fáwọn àwọn tó kù, ó ti lo idea ní kó má ta kínní. Bó lọ́lọ́pàá ti rí kínní pé ẹ má ta kínní síwájú ilé ẹ̀? Ṣé iwájú police station ló lọ tá sí ni? Tá sílé bàbá ẹ̀ wọ́n wá. Ẹ wò, ìyá ti já, ìyá ti mú, ó ti mú rímù tàbí báwọn náà ṣe ń sọ. Ìyá Kogi ti já o. Ìyá Kogi ti já lọ́wọ́ Dúpẹ́. Ìyá Kogi ti já lọ́wọ́ Dúpẹ́. Ṣé mọ̀ pé nísìnyí ó ti kéde ẹ̀ ń sìn? Ìyẹn náà ló máa fi fún Dúpẹ́ náà ní prove wípé wẹ́ kò sí nǹkan kan tí ìyá lè ṣe mọ́ ń bẹ̀. Ẹ kàn máa rí pé ìyá kan dẹ̀ ó rọra silent tiẹ̀ ní rọra gbórí wọlé. Ta ló fẹ́ lọ bú ìyá mọ́ nsìn, tàbí ta ló fẹ́ lọ pe ìyá wípé ẹ̀yin náà bá Dúpẹ́ dá sí mọ́? Nọ́mbà nínú àwọn olùtìlẹ́yìn kan, ìkan ti já ń bẹ̀ nìyẹn. Torí ó ní à ń gbọ́ wípé wọ́n ní adelé tán fẹ́ lọ. Ṣe mọ̀ pé ìyá Kogi náà sọ níbì kan tó ti ń sunkún, ní kí Dúpẹ́ kó má sunkún mọ́, Ọlọ́run á bá ṣe owó school ọmọ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò gba ẹkún, ọmọ ẹ̀ kan tó wà ní yunifásitì, kinní kan kinní kan. Fídíò ẹ̀, audio yẹn náà ó wà ńlẹ̀ ńbẹ̀. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé ìyá Kogi ò fẹ́, kò fẹ́ forí, kò fẹ́ lọ́wọ́ nínú ikú Jésù mọ́, torí gbogbo àwọn obìnrin tán ní kó lọ́ọ́ máa wá, àwọn tó fẹ́ jáde adelé mi. Nǹkan tó mú ìyá yìí tó fi já nìyẹn. Nǹkan tó mú tó fi já, tó fi sá lọ nìyẹn. Wọ́n ti ń plan adelé. Ìyá ti ń sunkún wípé ibi tóun bá ṣẹ́ dé, àwọn wo ló máa jáde, àwọn wo náà tún fẹ́ lọ ẹ̀wọ̀n fóun. Bóyá ìyá Kogi wà wò wípé àá àá, ìwọ ọmọbìnrin yìí, tá a bá jọ jẹ́gbẹ́, màá jù ẹ lọ, èmi náà fi tọgbọ́n àgbà máa fi wọ̀n ẹ́. Ìyá ti já o, ìyá Kogi ti já o, ìyá Kogi ti já o, kéré o, kéré o. Ìyá Kogi ti já lọ́wọ́ Dúpẹ́ o. Number one spanner ní Kogi. Gbogbo oyè kàbìtìkàbìtì tó lóun máa fún, tí Dúpẹ́ tí lóun tó ti promise ẹ pé òun máa fún, ó máa tàn wọ́n lulẹ̀ báyìí o. Gbogbo lé a kú sinmi èní, a kú weekend.
Ẹ ṣé gan ni. Ohun mi lẹ́gbọ́n yẹn, mo kàn mú wá gẹ́gẹ́ bí ẹ̀rí ni. Lọ́jọ́ tí mo gbọ́ audio, ẹni tó wá pariwo síta, "Ah, wọ́n ti mú ìyá òun o, ìyá yẹn ò dẹ̀ gbádùn o, ẹ bá wọn ṣe gbogbo kinní kan." Now, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí ìyá Kogi wá sọ, kí n ṣẹ̀ṣẹ̀ wá tó wá sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ ìwà wájú o. Ẹ̀yin tẹ́ báyìí tí ṣe alábàápàdé ẹ̀, tó bá já kọ́kọ́ lẹ kọ́kọ́ fẹ́ gbọ́, tó wá lè jẹ́ pé ẹ ti gbọ́ tẹ́lẹ̀ náà, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Àní òógùn wa, wàhálà wa, ìdààmú wa tá a ṣe lórí 5 million, àdàbí tó bá jẹ́ wípé Dúpẹ́ promise wa wípé lẹ́yìn 5 million, gbogbo wàhálà wa ti tán, gbogbo ìdààmú wa ti dópin, àti wẹ̀ àti yán kọ̀ọ̀kan. Àdàbí tí ò bá sọ bẹ́ẹ̀ fún wa, tó bá yẹ pé ó la ẹnu ẹ̀, ó sọ bẹ́ẹ̀ fún wa, tá à náwó, tá à nára, tá à lè sùn, tá à lè wo, tá à ń gbé àwọn èèyàn dìde, travel lọ, ìrìn àjò lórí ọ̀rọ̀. Ah, nǹkan pọ̀ lórí ọ̀rọ̀. Ẹ mọ̀ wá wípé kó àìtó ń ká àwọn kan lára, nǹkan pọ̀ ń bẹ̀, nǹkan wà nídìí ìsàlẹ̀ kòkò tàbí bọ́ọ̀lù ṣe, nǹkan pọ̀. Woman yẹn ó gbogbo wa pátápátá ni, èmi àti yín tí ẹ̀ ń gbọ́rọ̀ yìí, ó dààmú wa bọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé lẹ́yìn olótìtọ́ sẹ̀ òun lọ́lọ́run wà. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. A ní gbogbo àwọn tán ti lọ, gbogbo àwọn tán rò wípé Yorùbá Nation mà ti di Yorùbá movie, wọn ò máa ṣe nǹkan kan bẹ́ẹ̀, wọ́n máa ń búra wọn ni, wọ́n máa dẹ̀ ń ṣépè fúnra wọn. Ẹ bá wa share fídíò yìí fún wọn kán lè rí reason tá a fi ń búra wa, tá a fi ń ṣépè fúnra wa wípé èèyàn kan ló fẹ́ wá da yẹ̀pẹ̀ sínú gàrí fún wa. Ó tiẹ̀ pọ̀, kó wá ṣe èèyàn kan. Ah, mo mà kí Ìgbòho. Ìgbòho, mo kí yín. Ìgbòho, mo kí yín. Ìgbòho, mo kí yín. Ó yẹ kí ọjọ́ èní yìí, àná èní, ah, week, ah, oṣù yìí, June, July 1st dẹ̀ náà lọ sílé Chief Sunday Igboho. Àwọn àṣírí tó tú ní oṣù yìí, ah, orí ọmọ Adéyẹmọ, ah, Ìgbòho ṣá, àkàndá èèyàn, mo ṣẹ̀ṣẹ̀ gbà ni. Wọ́n ní gbà fọ́gà ẹ̀, gbà fọ́gà ẹ̀, kò lè rọ́nà lọ. Tó bá jẹ́ pé Dúpẹ́ ti gbà fún ọ̀gá ẹ̀ ni, bóyá ọ̀rọ̀ yóò bá tún lọ, bóyá ọ̀rọ̀ yóò bá má rí báyìí. Bẹ́ẹ̀ náà ni bàbá Akíntóyè. Ah, àwọn méjì yẹn, àpáta ni wọ́n. Àti lórí wípé tó wá dúró ti òtítọ́ ni o. Aláṣìírí tó tú nínú ọ̀sẹ̀ tá a wà yìí, kí lè ní Sunday, èní ní 11th June 2023, 9:21. Àṣírí tó tú, bàbá Adéníran, ìyá Kogi, Jẹ̀lílì àti ti Dúpẹ́, èèyàn àwọn èèyàn bíi mẹ́rin, etí Jẹ̀lílì àti ti bàbá Adéníran yẹn àti tìyá Kogi, tí Jẹ̀lílì àti ti bàbá Adéníran yẹn gangan gangan ni. Ìyẹn ló jẹ́ kí mi ń bẹ̀ ṣe ráwọn tó kù yẹn, ó ń kún wọn lọ́wọ́ ni. Torí bàbá Adéníran náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ṣe program kan gbà kan, mo ní mi ò fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ bọ̀. Nísìnyí náà tí bàbá Adéníran náà tún ti wà níta, alórí Chief Sunday Igboho lè sẹ́ ẹ̀. Ẹ má tiẹ̀ lọ, ẹ má lọ bẹ̀, má yiri náà, má yiri tàbí má lọ bẹ̀. Ó ta gan ni, ó ti ta jù. Pepper soup, àwọn pepper soup kan wà tó jẹ́ pé ò tó bẹ̀. Irú àwa yóò gbọ́dọ̀ jẹ́ àwọn a máa dance ní, a máa jó báyìí. Bọ̀ àwọn tó ń jata dáadáa gan, táwọn gan bá tún fi sẹ́nu gan, àwọn gan máa kálá ni. Ah, oh my God! Brother mi àti sister mi, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Kogi sọ, kí n wá sọ̀rọ̀, máa ìṣe wá sọ̀rọ̀ lé lórí. Àṣírí ti tú, adúpẹ́. Àwa tá a wà lórí 5 million, ẹ jẹ́ ká padà, ká sọwọ́, ká fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ kó sú wa, kó má rẹ̀ wá, torí pé kí ni, àṣírí ò tún gbọdọ̀ tú ju báyìí lọ. Bọ́ a nígbàgbọ́ wípé àṣírí tún máa tú sí i. Àwọn kan wá ní ẹ má bá sọmọ, ẹ ń polówó ẹ ní ẹ fi sílẹ̀. Ṣe ríṣẹ́ báyìí? Ṣé tó wáyé pé ṣe ni gbogbo wa panu mọ́ báyìí, nǹkan bá máa bàjẹ́ ju báyìí lọ ni wọ́n máa kó àwọn ẹni ẹlẹ́ni tó máa kó wọn lẹ́rú lọ. Oko ẹrú mélòó la fẹ́ wà nínú ẹ̀ tá a máa fi wá gbòmìnira? Ṣẹ̀ṣẹ̀ wa ló pọ̀ tó yẹn nílẹ̀ Yorùbá ni? Brother mi àti sister mi, now ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ tìyá Kogi yẹn. Ẹ já lọ gbọ́ 39 ẹ̀, number 9, ká wá gbọ́ 37 pẹ̀lú ẹ̀.
Hello, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Àwọn Kogi, wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi. Ìlú mi gangan gangan gangan, wọ́n lọ set ọlọ́pàá pẹ̀lú DSS pé kó wá gbé mi torí pé mo gbé flag síwájú ilé daddy mi. Wọ́n ti wá bẹ́ẹ̀ tí nǹkan tó kàn wọ́n kàn sọ náà ni wọ́n ní wọ́n wá, wọ́n ní wọ́n warn mi pé wọn ò gbọ́dọ̀ gbọ́ Yorùbá Nation lẹ́nu mi mọ́, pé wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ anything tó jẹ mọ́ Yorùbá Nation lẹ́nu mi. Ìyẹn wọ́n sọ tiwọn ni. Wọ́n dẹ̀ ti gba, wọ́n ní kí n ré flag yẹn. Mo ré, wọ́n ré flag, àwọn ọmọ mi ré flag yẹn. Wọ́n ti gba flag yẹn lọ́wọ́ mi. Wọ́n ní kí n dì mú. Wọ́n dẹ̀ yà, wọ́n ya fọ́tò ẹ̀ tán. Wọ́n l'Àbújá làwọn ti wá pẹ̀lú Lọ́kọ́jà, pẹ̀lú headquarter Ìjùmú local government headquarter mi. So wọ́n ti ṣe nǹkan tí wọ́n ní ṣe. Wọ́n ya fọ́tò mi, wọ́n béèrè orúkọ àkọ́bí mi, wọ́n béèrè nọ́mbà mi. Mo ní kán lọ wo nọ́mbà tí wọ́n bá rí ń bẹ̀. So bó ṣe rí nìyẹn. Wọ́n dẹ̀ pé last month mi, wọ́n ní kó wọ́n nù mí dáadáa.
Now,
WhatsApp wọ́n gbà rárá rárá, wọ́n kàn like mi ni. Wọ́n ò dààmú mi o, wọn ò dààmú mi rárá rárá, wọn ò dààmú mi.
Wọn ò fún mi ní wàhálà. Ọ̀rẹ́ wọn tẹ̀ jọ ń ṣàwàdà, jọ ń ṣe. So ẹ ṣé gan.
Now, ah, ẹ bá ti jẹ́ kí mi sọ tèmi lé lórí. Ẹ jẹ́ kí n lọ sí number 4. Ẹ gbé náà, ẹ gbé four sí. Ó ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀, ẹ̀yin
Mo kí gbogbo ilé o. Ẹ má bínú pé mo delete message mi ẹ̀kan. Ìdí tí mo fi delete ẹ̀ ni pé èmi àti èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́, ìyá kó ìyá Èkìtì àbí nǹkan kan.
Ṣe rí pé èmi náà kì í máa rántí orúkọ ẹ̀.
So Orúkọ yẹn ló wá ń ta sí mi ní mi dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ mi yẹn kó dàbí pé ta ló ń bá wí. Ìyá Kongi, ìyá Kongi, òpùrọ́ ní yín mà. Ẹ òpùrọ́ àgbàlagbà ní yín, alárèjẹ, olè, ìkà. Owó tẹ gbà lọ́wọ́ àwọn Onítìrí, ẹ fẹ́ ṣiṣẹ́ wọn mọ́, ẹ wá lọ ń parọ́ pé wọ́n gbé yín, wọ́n gbé yín. Sàkámàjẹ ni gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn o. Àwọn ọ̀dẹ̀ lẹ́lẹ́ máa ha lẹ́lẹ́ máa fi yẹn ṣàkárà o.
Okay now.
Kí ni evidence tó fi mọ̀ pọ̀ gbé yín?
Okay.
Àti pé kí ni plan pé ẹ lè lọ pe àwọn sójà méjì pàápàá, kẹ fún ọ lówó kọ́ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n arrest yín? Iṣẹ́ tẹ ṣe, iṣẹ́ tẹ gbowó ẹ̀, ẹ máa ṣe o. Iṣẹ́ tẹ gbowó ẹ̀ máa ṣe.
Do it. You have no choice.
Ṣé ń gbọ́ nísìn? Gbogbo tẹ́ ń pariwo tẹ́ ní kọ́mọ kan jáde, wọ́n ti gbé ìyá Kogi o, wọ́n ti gbé ìyá Kogi o.
Ìyẹn ni wọ́n kọ́ play fún yín yẹn.
Bàbá ńlá irọ́, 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 irọ́ ńláńlá. Owó tẹ gbà níjọ́ tẹ ti ń ṣe program Yorùbá Nation, tẹ ti wà pẹ̀lú Sunday ọmọ Adéyẹmọ, pẹ̀lú ìjọ ọlọ́pàá arrest yín rí àbí lọ́wọ́ embarrass yín? Ká máa sọ pé ńgbà tẹ ti ní gbogbo document tó lè gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, tó lè gba gbogbo ilẹ̀ Yorùbá, tẹ ti ní document lọ́wọ́, tí Dúpẹ́ ti ní document lọ́wọ́ tó ti fi wọ̀nyí, tọkàn yín ti balẹ̀ lé lórí, sójà kan á halẹ̀ mọ́ yín, wọ́n á ní ẹ kẹ sọ pé ẹ ṣe Yorùbá Nation mọ́ o, kẹ ya fọ́tò o, wọ́n ti sọ fún wọn mi, ọmọ mi ó ti ní kọ̀yìnkọ́ bá mi rí o.
Orílẹ̀-èdè Yorùbá.
Ọmọ yóò bá yín nígbà tẹ́ ń gbowó. Màmá kojọ́ o. Àwọn òkó yẹn jẹ́ o. Àwọn dìdìrìn Onítìrí lẹ́jọ́ ń tanra yín ní kẹfì yẹn halẹ̀ mọ́ o. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbà bíi gbá ọtí, tẹ́yìn náà sọ pé ẹ wọ́n ti gbé ya Ṣakí o. Irọ́ ló pa, wọn ò gbé ya Ṣakí. Owó tí ya Ṣakí gbà, kò fẹ́ ṣiṣẹ́ mọ́.
Ṣé ń gbọ́?
Owó tó gbà lọ́wọ́ wọn, kò fẹ́ ṣiṣẹ́ mọ́, ó fẹ́ sá. Kò dẹ̀ lè escape, kò lè escape.
Ó fẹ́ sá tèfètèfè.
Ṣẹ̀gbọ́n? Torí pé àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó yẹn, àwọn ọmọ yẹn náà máa padà takò.
Ìyá Kogi ó sá tì á máa wá ẹ̀kọ́.
Ṣẹ̀gbọ́n nísìnyí? So kẹ́lẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe máa múra lẹ̀ o, màmá. Ẹ̀yin ìyá òṣì.
A máa wá ìyá Kogi kan.
Ìkà alátẹnu.
A máa wá ìyá Kogi. Kò tí ì tán, ṣó ti tán ni?
Àgbàlagbà ó lè wọ̀bìyà wọ̀bìyà wọ̀bìyà. Èmi sọ pé Sunday ọmọ Adéyẹmọ ò mọ̀ ń ṣe nígbà tẹ́ wá ní gbogbo document lọ́wọ́. Ṣé ìgbà yẹn ló yẹ kí wọ́n arrest yín? Àwa tá à ní document gan, wọn ọlọ́pàá òṣàkárà wa, wọn embarrass wa, wọ́n máa juwọ́ fún wa, àwa náà máa juwọ́ fún wọn ni. Ẹ̀yin olòṣì tẹ́ jẹ́ kí wọ́n sọ kó máa sọ gbogbo Yorùbá Nation lẹ́nu. Gbogbo àwọn tó wà responsible tí wọ́n bá wa ṣe ìgbìyànjú Yorùbá Nation yìí, ẹ̀yin lè jẹ́ kó máa rí wa bẹ́ẹ̀ ni pé ṣe là serious.
Bẹ́ẹ̀ ni o. Mo ń gbọ́ o.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá Kongi àbí ìyá Kogi Kogi kẹ ló pera ẹ̀, kẹ lọ wà be careful. Tẹ wà nínú Yorùbá, tẹ wà nínú group kọ̀ọ̀kan, ẹ lọ wà be careful kẹ mọ ọ̀rọ̀ tẹ máa sọ, tẹ máa dá sí. Bàbá ti rí ẹnìkan tó bá ti jọ bẹ́ẹ̀ ni pé ó fẹ́ sọ̀rọ̀ ìyá Kogi àbò fẹ́ máa gbọ́rọ̀ Onítìrí wá sínú group kan, ẹ wọ́n ẹ pè fún, ẹ má tiẹ̀ gbọ́ àlàyé, because nígbà tó ń ṣe ń gbà yẹn, táwa ń correct wọ́n gbà yẹn, ẹ̀yin náà lè ń sọ fún wa pé wọ́n ní good kinní kan lọ́wọ́. Good thing tó ní lọ́wọ́ yẹn nísì kò lè defend wọn lọ́dọ̀ àwọn sójà tó ní wọ́n á mú òun. Àwọn òpùrọ́ èèyàn yìí, Ọlọ́run á ba ilé àtọ̀nà yín jẹ́.
Bó ṣe máa rí fún wọn nìyẹn. Brother mi àti sister mi, ẹ gbọ́ audio tèmi ti kọ́kọ́ play lọ́jọ́ tí mo sọ pé mo gbọ́rọ̀ yẹn. Tẹ bá gbọ́ láti ilẹ̀, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ wípé irọ́ lẹni yìí ń pa. Ṣe rí audio brother wa tó sọ̀rọ̀ yìí? Ìgbà tí mo wá rí, mo kò wá rántí pé ah, mojú èmi náà sọrú ọ̀rọ̀ yìí sínú. Mo dẹ̀ fi Ọlọ́run búra, Mo ṣẹ̀ṣẹ̀ jí ni mo gbọ́ lèèyàn kan send audio yẹn sí mi wípé wọ́n ti gbé ìyá Kogi, wọ́n ti kíní kan. Mo wá send ẹ̀ sínú group tèmi wà. Mo wá sọ fún wọn pé àṣẹ gbọ́ nǹkan tán ló ń ṣẹlẹ̀, pé ṣe ń gbọ́ àwọn 419 ìyẹn. Mo fi sọ̀rọ̀ yẹn wípé irọ́ ni. Ẹ gbọ́ nǹkan tí ìyá sọ. Ìyá ti já. Ṣe mọ̀ wípé ìgbà tó sọ pé òun train àwọn ọmọ, ṣe mọ̀ pé ọjọ́ kejì bọ́jọ́ kẹta làwọn ọmọ yẹn lọ sí radio station tán làwọn fẹ́ lọ gba ìjọba ní radio station. Ọjọ́ kejì ọjọ́ yẹn, ṣé mọ̀ pé àwọn media wọ́n bọ́ síta lóríṣiríṣi tó wá ń sọ̀rọ̀ wípé ìyá Kogi o, iṣẹ́ ẹ ti dáhùn o, ẹ̀yin DSS tẹ́ wà ní Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà, ìyá Kogi rèé o, òun ló train àwọn ọmọ o. Ṣe é rántí ọjọ́ kejì ní ìyá Kogi jáde, níyà Kogi sọ pé irọ́ o, Boy Scout ni òun o, àti kékeré lòun ti ń ṣe Boy Scout o, òun kọ́ wọn ní o, òun train. Ẹ̀ríbi tó sáré yìí sí ìyẹn lọ bẹ́ẹ̀. That was bóyá nǹkan yẹn ṣẹlẹ̀ ní 28 or 29 kan ló ṣẹlẹ̀. Ẹ́ èní ló pé ọ̀sẹ̀ kan, bọ́sẹ̀ 2 nsìn ló ti pé nsìn. Yà ó dàbí pé 2 weeks ló pé ní èní nsìn tán ti kó àwọn ọmọ yẹn. Now ìyá Kogi bọ́ta lọ́jọ́ kejì bí ọjọ́ kẹta, ó ní Boy Scout lòun, ó lóun òun train àwọn ọmọ fún Boy Scout. Tí Dúpẹ́ Onítìrí sọ wípé oyè tí òun máa fi àwọn ọmọ jẹ, tá àti ẹ̀ tí mọ̀ pé gbogbo ẹ̀ kàn ń tẹ̀léra wọn ni, ẹ̀rí mẹ́rin wá ni. Ìgbà tí Dúpẹ́ sọ̀rọ̀, àmọ́ reason tí Dúpẹ́ fi sọ wípé àyà Kogi, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín, a máa san oore fún yín. In short, tí àwọn adelé bá ti wọlé, àwọn ọmọ ìlú yín, àwọn ọlọ́mọ agboyè tó pọ̀. Ẹ̀yìn ọjọ́ kejì ọjọ́ yẹn, òun nìyá Kogi la rí fídíò bí tó ti ń train àwọn ọmọ. Àwa rí reason kí ni Dúpẹ́ tó ṣe ń kí ìyá Kogi, tó yẹ sọ pé ibẹ̀ lóye máa pọ̀ sí jù. Ìgbà tí ìyá Kogi rí bí ọjọ́ kẹta ń sìn wípé wọ́n ti kó àwọn ọmọ, ìyá Kogi ní Boy Scout lòun ń train wọn fún. Ṣé ń bá mi dé now? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyá Kogi ti mọ̀, wọ́n ti ń rí, wọ́n ti wá ń sọ lábẹ́lẹ̀ yìí pé gbogbo àwọn yìí, àwọn tí ń fi ẹ̀wọ̀n ṣeré, wọ́n máa tó máa kà, wọ́n máa tó wá máa raid àwọn. Ìyá Kogi wá lọ set èèyàn kan síta kó lọ pariwo wípé wọ́n ti mú ìyá Kogi. Àrí fídíò, no video, ká má rí ẹni fídíò kankan tán ti wá mú ìyá Kogi. Kò yẹ yín sìn. Ó ti padà lẹ́yìn Onítìrí, ó ti mọ̀ pé òun ń lọ ẹ̀wọ̀n, òun fi ẹ̀wọ̀n ṣeré. Gbogbo àwọn nǹkan tó wà láyìíká ẹ̀ náà máa kó gbogbo àwọn nǹkan tó ń rò pé bóyá òun ní, òun fi ń lérí fáwọn èèyàn, òun fi ń threaten àwọn èèyàn yẹn, gbogbo ẹ̀ pátápátá ló máa kó, wọ́n máa jọ kó gbogbo yín dénú cell ni. Ìyá Kogi ò lè jà, kò possible. Ọmọ ẹ̀yìn Onítìrí ni ẹ́. Wọ́n lẹ́yẹlé òkì ń bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú ẹ̀ kó yẹ rí. Ìyá Kogi yẹ rí tì. Ìyá Kogi, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ìyá Kogi ti sá, ó ti já lẹ́yìn Dúpẹ́ ni o. Last week wọ́n sì ń sọ wípé Dúpẹ́ ń wá àwọn ọkùnrin tó tún máa jáde lọ sí adelé. Ṣé mọ̀ wípé Ìjìnlẹ̀ Marcus kò hàn tí ì padà? Àwọn kan ìwà tó jẹ́ pé ó ń rí òtítọ́ yẹn báyìí, wọ́n dẹ̀ sì ń gba owó lọ́wọ́ àwọn mugun, lọ́wọ́ àwọn ọ̀dẹ̀, lọ́wọ́ àwọn òpònú, lọ́wọ́ àwọn amukumẹ́kọ, lọ́wọ́ àwọn dọ̀dọ̀yọ̀, lọ́wọ́ àwọn títọ́ ń dà lẹ́nu wọn, lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n mọ nǹkan tó yẹ kán fowó ṣe, lọ́wọ́ àwọn tó jẹ́ wípé ìyá wọn àti bàbá wọn gan ọ̀hún tí ì mu gàrí nínú ilé, lọ́wọ́ àwọn tó jẹ́ pé àwọn family wọn ní Nàìjíríà, ebi ń pa wọ́n, ọ̀rọ̀ oúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta jẹ láti lè tọ́jú wọn. Ó ń san, ó ń da owó sínú apẹ̀rẹ̀ ajáṣẹ́, wọ́n ṣà ń da owó sínú apẹ̀rẹ̀. Àwọn tó ń da owó sínú apẹ̀rẹ̀ ẹ́, àwọn yẹn ló lọ ń dáwó pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí, tó wá ń fi proof àwọn tán ti san wọlé. Ẹ̀yin náà lẹ máa san wọlé, ẹ máa jọ sunkún ni, because ẹ ti pàwọ́ kan lẹ́kún, ẹ máa jọ sunkún ni. Àti ẹ̀yin tẹ̀ sì lọ ń dáwó síbẹ̀. Ìjìnlẹ̀ sì ń gba owó, ó sì ń bọ́ síta láti máa béèrè owó. Ṣe rí owó tó ń gbà fún àwọn adelé? Wọ́n tiẹ̀ tún sọ wípé ẹ yá wọn lówó, wọ́n láwọn máa send form sí yín, tẹ́ bá yá wọn lówó, àwọn máa dá padà. Oh my day! Ah, Ọlọ́run máa jẹ ǹgọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi ò bá lùsà lọ.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fún mi ní courage pé mo dúró tọkàntara pé sẹ́ irọ́ ni, sẹ́ orí òtítọ́ ni mo wà. Tí n bá rí nǹkan tó bá jẹ́ bí irọ́ ń bẹ̀, máa yíṣẹ́ padà. Kò sẹ́ni tó force mi láti wọ Yorùbá Nation. Mi ò dẹ̀ ṣiṣẹ́ fún èèyàn kankan bí òun ṣe pé ìran mi tó ń bọ̀ náà lèmi náà ń ṣiṣẹ́ fún. Brother mi àti sister mi, Dúpẹ́ ń plan láti gbé àwọn èèyàn dìde lẹ́yìn ìgbà tán ti kó àwọn èèyàn ń sìn. Ǹjẹ́ ẹ gbọ́ lórí platform wọn? Ẹ wò gbà tán kó àwọn èèyàn lọ́dọ̀ sí Sunday Igboho, ẹ wo bá ṣe ń sáré, ẹ wo bí èmi àti yín bá ṣe ń dá owó, ẹ wo bá ṣe ń lọgun, ẹ wo báwa media ṣe ń lọgun. Ẹ mélòó lẹ gbọ́ lẹ́nu àwọn tó ń sọ̀rọ̀ ipò òkè o, ìgbésẹ̀ báyìí làwọn gbé o, báyìí báyìí ni? Because ó mọ nǹkan tó ń ṣe, Onítìrí mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń lò wọ́n fún. Ọmọ gọ̀, wọ́n ní kó má kú. Kí ni ò bá pa ọmọ tí ò bá jẹ́ àgọ̀? Now wọ́n wá ń sọ pé àwọn ọkùnrin ò jáde o. Mo ìsọ̀rọ̀ yẹn lórí program tí mo ṣe níjẹta bí jẹrin ni. Wọ́n láwọn ọkùnrin ò jáde. Ìyá Kogi wá ń sọ nínú voice message ẹ̀ yẹn, mi ò prepare sí bíbá ẹ̀, mo play ẹ̀ níjẹta nínú program tí mo ṣe, tí ìyá Kogi sọ pé ẹ má sunkún, àwọn obìnrin máa jáde, wọ́n máa jáde gan ni. Ìyá bóyá ó ti ní oní olùbáwí, èèyàn kan ti pè yá yẹn pé ó ti ẹ̀wọ̀n ti dé sí ẹ, bóyá nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀. Àwọn tó ń lọ hàn tí ẹ̀rẹ́ ni gbé omi lọ fún wọn gan débi kan fẹ́ béèrè, níyà máa wò wípé ah, kí ló wá ń ṣẹlẹ̀? Ìyá bá gbé pépà àti gègé, ìyá bá ṣe homework ọpọlọ ẹ̀ wípé òkè, báwo la máa ṣe fún Dúpẹ́? Báwo ni máa ṣe bọ́ lẹ́yìn Dúpẹ́? Ìyá ẹ bọ́ tì, ẹ jábọ́ tì, ẹ máa jọ wọnú kòtò ní ẹ̀yin àti Dúpẹ́, ibì kan náà la máa jọ gbé yín sí. Now ẹ ní kú omi ní kẹ kú ọbọ, ibì kan náà la máa jọ park yín sí ni. Mọ́ mi ò ro kúrò yín o, torójú yín la máa gba Yorùbá Nation. Tẹ bá kú, kí lè rè mí ń bẹ̀? Báwo lẹ fẹ́ bá wa jó? Torí táwa bá ṣoríire, àwọn ọ̀tá wa kan bá wa jó ni. Ẹ ní mi ò ro kúrò yín o, but ẹ máa wà nínú ibi tọ́lọ́run bá máa tò yín sí ńgbà náà táwa bá ń ṣàjọyọ̀ tiwa. Now, kí ni mo fẹ́ lò ń bẹ̀ yẹn? Ìyá Kogi bá gbé plan work ẹ̀ sílẹ̀, ló bá ń ya plan wípé òkè, màá kọ́kọ́ sọ pé àwọn ọlọ́pàá ti wá kó mi. Ṣe gbọ́ tó l'Àbújá lọ́n ti wá, kinní kan lọ́n ti wá? Ṣé rò pé àwọn ọ̀dẹ̀lẹ̀ ń bá sọ̀rọ̀ ni? Gẹ́gẹ́ bẹ́ ṣe ń sọ wípé ẹ ti gbà á, ẹ ti claim ẹ, ẹ ti bẹ̀rẹ̀ passport yín, ẹ ń dúró de adelé. Ìyá Ṣakí tàbí ìyá Bolojẹ, ó já tì. Ìyá òòṣà, ẹ já tì. Ẹ má jẹ́ kí wọ́n arrest àwọn tó wà ní gbogbo tó wọn bá bá yín á bá àwọn tó bá wà nílé. Ẹ má yẹ kí wọ́n á gbé òòṣà yín o, òótọ́ la sọ o. Torí tẹ bá já ìyá Kogi, ẹjọ́ ń lọ ni, especially àwọn ọmọ tán kó yẹn. Ìyá Kogi, ẹ sá tìṣẹ́. Now ìyá Kogi bá bọ́ síta, ló bá ń sọ fún wa pé wọ́n wá ní kí ọmọ pé ọmọ òun, wọ́n ní kí ọmọ òun wọ̀nà òun ó lọ́ gbá bail ẹ̀ o, torí pé ó rí flag. Ṣé ìyá Kogi nìkan ló máa kọ́kọ́ rí flag ní gbogbo Nàìjíríà, ní gbogbo Kogi? Àìmọye flag tán ti gbé tán ti. Ṣé ìyá Kogi, ṣé ọlọ́pàá gan ẹ̀ṣẹ̀ mọ̀ pé ìyá Kogi ń sọ̀rọ̀ nínú Kogi ni? Kò ń ṣe rally náà ti mú ìyá Kogi, ó náà wá bá òun nínú ilé òun níbi tó rí flag mọ́. Common sense, ṣó ẹ rò pé àwọn ọ̀dẹ̀lẹ̀ ń bá sọ̀rọ̀ ni? But woman yìí ti rí wípé no, òótọ́ leléyìí. Woman yìí ò ní Dúpẹ́, ò ní nǹkan kan lọ́wọ́. Ó dẹ̀ rí pé ibi tóun ń lọ yìí, òun ọmọ tó wá gbé òun, òun ti rìn ní bèbè ẹ̀wọ̀n, òun ti ṣe nǹkan ẹ̀wọ̀n, òun ti ṣe ẹlẹ́dàá Chief Sunday Igboho, because gbogbo wa là ń sọ. Ẹ̀yin náà pẹ̀lú àwọn tó ń bú Chief Sunday Igboho, tẹ́ ń bú bàbá Akíntóyè, tẹ́ sọ di Sunday Kútọ́nù, tẹ́ sọ bàbá di dúdú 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 dúdú. Brother mi àti sister mi, ìyá Kogi ti já o, ó ti já lẹ́yìn Dúpẹ́. Ẹ ṣáà gbọ́ nǹkan tí ìyá Kogi sọ. Ó náà ní kó òun ṣe wèé ipò wọn ò ní sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. That means to say Dúpẹ́ sì yín ò gbọ́dọ̀ pé anybody ò gbọ́dọ̀ pé sórí ọ̀rọ̀ Yorùbá Nation. Everything bá silent lọ́dọ̀ ìyá Kogi, torí ẹ̀ tẹ́ bá gbúrò ìyá Kogi sí, ìyá Kogi ti sá lọ o, ìyá Kogi ti jápa fónítìrì o, ìyá Kogi ti já o, ìyá Kogi, ìyá òòṣà, ìyá Kogi, ìyá Kogi Kogi, ìyá Kogi Kogi ó ti jápa o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yẹn, lè escape ẹ̀. Ẹ̀ yìí máa gbé ìwó báyìí, máa gbé tira yín, ìwọ àti Dúpẹ́.
Because by the time tó bá realize, tẹ́ bá lọ rí yẹn, ìyá Kogi ni mò ń bá wí o, nǹkan tẹ́ ti ṣe fún àwa kan, omijé tẹ́ gbà lójú wa, ìdààmú tẹ́ kó bá ọ̀tá wa, by the time tẹ́ bá realize pé, ah, àwọn èèyàn mi dẹ̀ bá mi sọ̀rọ̀, mo wá ṣe ìgbétẹ̀lé Onítìrí báyìí. Ẹ́ ìyá Kogi, live and direct, ó yìí máa gbé, wàá gbé wo báyìí, wàá máa fún oní, wàá máa fún Dúpẹ́ tán ni. In short, I'm pretty sure pé wòwò ló máa bọ́ sí lọ́jọ́ tó bá fẹ́ lo ìhò yẹn fún Dúpẹ́, but torí pé ó máa jẹ́ pé ẹ ò ní fẹ́ jẹ́ kí kámẹ́rà kó gbé ẹ ní òwò ló ò ní fẹ́ jẹ́, but ó máa ṣe sure, certain, ó ti di dandan, àṣẹ ti gùn, ó yìí máa gbé wò, wá gbé wò jáde, ó máa fìbínú ṣépè fún Dúpẹ́, torí Dúpẹ́ náà dà ẹ́, ìwọ náà wá da ara ẹ̀. Ìyá Kogi, Ìjẹ̀bú fọkọ̀ bọ́ ní ẹ̀ ṣó lọ́kì èyí tẹ́ kó bá wa yìí, tó wá ń wò wá bí ìgbà tí a mọ nǹkan tá à ń ṣe, táwọn kan ń wò wá bí ìgbà torí wa ò pé mọ́, táwọn kan ń wò wá bí, ah, ìyá Kogi, ẹ máa wà gbé wo ìmáa ṣe pé Dúpẹ́, ìwọ fúnra rẹ̀ máa bọ́ ta, kó o máa ta òun tán, kó o máa ta tán òun. I'm pretty sure pé wàá ti mú orúkọ rẹ̀, wàá mú orúkọ yé rẹ̀, wàá mú orúkọ bá rẹ̀, wàá mú orúkọ ẹbí rẹ̀, á ti rán ẹ lọ sí family house wọn gan. Ẹ ìyá Kogi, ẹ bá wa lọ sí ọ̀dọ̀ àwọn ìyá èyí tẹ̀yin máa fi sá yẹn, àgbéṣẹ́ fún yín. Ẹ lọ sọ́dọ̀ àwọn ìyá, ẹ bá wa lọ tá tán sí ọ̀dọ̀ Dúpẹ́. Dúpẹ́ tí ó ti bà nǹkan jẹ́, bó tí ẹ ló ṣe o, Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ó dúró lẹ́yìn olódodo. Now, ah, oh my God, mo dẹ̀ ti ní mi ò fẹ́ jẹ́ kí kíní ìkógun. Oh my day, ah, now, ah, ní choice. Ẹ jẹ́ kí n sáré lọ sí number one. Mo ní ìdá ti ṣe number, mo ní ìdá ti ṣe papọ̀ lójú kan. Ẹ jẹ́ sáré lọ sí number one.
Níbi tó yẹ kí ọ̀rọ̀ lọ àti ibi tó yẹ kí ọ̀rọ̀ wà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tí ò fi yẹ kó rí bẹ́ẹ̀ ni wípé ibi báyìí àìfọ̀rọ̀ pamọ́, àìdẹ́ ṣe mítìn kankan kọ̀rọ̀, gbangba rẹ̀ kedere rè, gbangba wálé àná. Ṣé a ti declare Yorùbá Nation ni? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé a ti declare Yorùbá Nation ni? Ká mọ̀ pé a ti declare, ká mọ̀ pé tọ̀ ohun táwọn ọ̀tá ń sọ bó ṣe rí nu lóòótọ́, àbí ká mọ kí ni kókó, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Torí pé ẹni tó bá declare lẹ́yìn ọba sí èmi sí o, oṣù kẹjọ ó ti kọjá báyìí ó ta declare Yorùbá Nation. Ẹ̀yin náà sì oṣù kọkànlá ọdún tó lọ, ogúnjọ́, ẹ sí sísè, kí ló ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Pẹ̀lú àfojúsùn tèmi, kí ni nǹkan ẹyọ kan tá a tiẹ̀ lè tọ́ka sí pa àti ṣe pé a ti ṣe léyìí o, ó ti yanjú, ó sì dúró sángíléntì. Eléyìí àti parí, àti yanjú ẹ, eléyìí ó ti yanjú, ó ti yanjú. Èyí tèmi mọ̀ tí mo lè fọwọ́ sọ̀yà, tí mo lè tọ́ka sí, tí mo lè ṣe tọ́ka sí ẹ̀ pé a ti yanjú ẹ̀, òun náà ni declaration. Àmọ́ declaration yẹn, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ẹ̀? Kí ló dé? Ṣé declaration yẹn ṣé kò fìdí múlẹ̀ ní àbí báwo? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti ìjọ yìí, nǹkan játijàti rádaràda ni. Ẹ bá fẹ́ gbọ́ tọrọ kó gbọ́, ẹni tí ò bá fẹ́ gbọ́ kó má gbọ́.
Ẹ jọ, ara ìkan gbòógì nínú ọmọ Onítìrí ló ń sọ̀rọ̀, lónú ọmọ Dúpẹ́ ló ń sọ̀rọ̀ o. Tẹ bá ń gbọ́ gbòógì, tán bá ní kán fún òun ní rank, tán bá mú black goat, tán bá mú irùngbọ̀n goat, ìyẹn ìjìnlẹ̀, tán bá mú ṣó yẹ kó jẹ́ idiot, Wọ́n máa mú eléyìí, wọ́n máa mú ìkan náà tó ń pè ní Wálé Àlì. Ibi tí mo mọ̀ wọ́n dé ni, àti mo mọ ìkan náà tó máa ń pè ó jà káàkiri ayé ẹ, tó lóun Esther tàbí kí lorúkọ ẹ, bí Stella bí Esther, ó ṣà lóun ń jà kiri ayé, madam kinní kan ń jà kiri ayé. Àwọn tí mo mọ̀ nìyẹn, mi ò mọ ẹlòmíì nínú wọn mọ́. Àwọn ìbá tèmi mọ̀ nìyẹn. Now, number three bí number four lè máa wà, black ant, irùngbọ̀n rant ant, ṣó yẹ kó jẹ́ idiot? Yà, ó yẹ kó jẹ́ idiot. Àwa mú eléyìí tó ń sọ̀rọ̀ yìí o. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ipò kẹrin ló wà, ipò kẹrin ló wà lẹ́yìn àwọn ọmọ Onítìrí. Òun náà ní platform ni, òun ló ti sọ̀rọ̀ jáde síta yìí o. Ẹ bá mi ké hallelujah, ẹ bá mi ké hosanna, ògo, Allahu Akbar, gbogbo wa pátápátá àti àjàbọ́ lélẹ́yìí àti ń jàjàbọ́. Now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ kí a máa gbọ́ lọ. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe jẹ́ kan gbòógì nínú àwọn òmìnira 2022, lára àwọn ọ̀tá wa, lára àwọn tí wọ́n wà ní ìpapọ̀ àsowọ́pọ̀ tó ń bá wa, àwọn olóríire tó ń bá wa fàfà sẹ́yìn wípé àní lọ sẹ́bọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ní bàbá Bọ́lá Ahmed Tinubu sọ bẹ́ẹ̀ sẹ́, ó lé mi ló kàn, ó lè gbé kinní ọ̀hún wá, àwa ló kàn, Yorùbá Nation ló kàn, wọ́n tiẹ̀ ti gbé dé ni now.
Nǹkan tó ń ṣẹlẹ̀ játijàti rédèrèdè ni. Àṣàṣeyọrí, ṣé yẹn la fẹ́ máa bá lọ? Ṣé yẹn ni a fẹ́ máa bá lọ? Tàbá ní ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Bẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, a ní a ti rí nǹkan tá a fẹ́ rí mbẹ̀. Bí tó ń bá ṣẹlẹ̀, a tún ti rí nǹkan tá a fẹ́ rí mbẹ̀. Ṣé yẹn la máa máa kà? Àti rí nǹkan tá a fẹ́ rí. Kí la fẹ́ rí? Ṣé nǹkan tá a fẹ́ rí ni kí wọ́n máa kó àwọn èèyàn wa?
Ṣe gbọ́ point tó sọ ń bẹ̀ yẹn? A ti rí nǹkan tá a fẹ́ rí ń bẹ̀. Kí ló fẹ́ rí ń bẹ̀? Because wọ́n bá ń kó wọn, á lè fi máa bá wọ́n fi expect wípé kán ṣáà fún wa lórúkọ, kán bá wa, kán fún wa ní kán stop. Ẹ̀mí bí mo yẹ gbé Yorùbá Nation tí mo gbé sí ọtún tó wà lórí polo tí mo wọ̀ yìí, ó ṣàfẹ́ jẹ́ kí Nàìjíríà bóyá whatever, káwọn Nigeria Police, DSS, gbogbo wọn kán bẹ̀rẹ̀ ṣáà ní máa dà lúrú. At the end of the day, àwọn sọ pé terrorist làwọn Yorùbá Nation ló ń ṣe. Ẹ gbọ́ nǹkan tó sọ, ó ní tó bá ti lọ, wọ́n máa lọ ti rí nǹkan tó fẹ́ rí ń bẹ̀. Àló ní ti rí dúpẹ́, ó mọ nǹkan tó bá wá sí rìn àjò yìí. Tí a bá jọ pawọ́pọ̀, ká jọ pariwo lé, tó jẹ́ wípé 10 kọ́bọ̀ dígbà tàbí àwọn ṣe máa ń pè èèyàn bíi 10 márùn ló máa máa wò wọ́n ń bẹ̀, tó máa fi wá jáwọ́, tó máa rí pé àwọn ti ṣẹlẹ́yà, àwọn ti ṣe ẹ̀sín. Kò ní padà lẹ́yìn wa o. Ó máa dúró ṣiṣẹ́ 8 years tán gbé fún ni. Ṣé mo pé ó máa ń sọ ní gbogbo ìgbà, ó lóun ò gbowó, ẹ má jẹ́ kóun gbowó, because ó ti gbowó iṣẹ́ kó tó wá. Èèyàn tó jẹ́ number four sí Dúpẹ́ ló ń sọ̀rọ̀ yìí. Bọ́dà mi, sister mi, ọwọ́ tó bá fi ṣí ètò yìí, ò ní fi gbọ́mọ sí tó ń lé ní etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbá bọ̀. Àwọn tó ti wò wá bí ìgbà tá à ń ṣe Yorùbá film, tó ń ròyìn pé bóyá àkànṣàdédé ń bú Onítìrí ni, tó ń rò pé olóore wa lónítìrí jẹ́, láì má mọ̀ wípé ó wá ṣẹ́ wa léegun ẹ̀yìn ní bọ́lọ́hún òfin ṣe. Ìyá Kogi ti já, bàbá Adéníran wọ́n tún ti jọ lọ papò pọ̀, àwọn àtOnítìrí wọ́n tún ti jọ lọ sí. Bàbá Adéníran tó ní àwọn ò ìyà ń jẹ wá, ìsìn náà ní ká lọ bá Tinubu ṣe yí, Tinubu tó fẹ́ wà ń bẹ bóyá bíi 4 years or 5 years. Bàbá Adéníran náà wọ́n ti sọ pé wọ́n rán wọn wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ sáàrin wa ni, wọ́n ti lọ rán a ní orí Ìgbòho àtòrí bàbá Kíntó, orí wọn máa le o. Hey! Oh, ẹ jẹ́ à continue.
Kí wọ́n máa lóṣù mélòó kan. Ó tọrọ bá délẹ̀, ẹja bára wa sọ, kí ló ń ṣẹlẹ̀?
À ń gbọ́ ẹ o, ìwọ náà ló máa sọ fún wa.
Ṣé declaration wa, ṣé kò múlẹ̀ ní àbí báwo tí wọ́n fi wá ń kó àwọn èèyàn? Ṣé ẹ mọ iye táwọn èèyàn ń lò? Ẹni tó bá ní pé bó ṣe yẹ nìyẹn àbí kínní, ṣé bí èèyàn ni wọ́n náà kó àwọn mọ̀lẹ́bí ẹ̀ kalẹ̀ kí wọ́n lọ tì wọ́n mọ́lé, kí wọ́n lọ̀sẹ̀ kan àbóṣù kan. Kí ló ń ṣẹlẹ̀? Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Àwọn tí wọ́n ń tì mọ́lé, ẹ̀jẹ̀ mi ni wọ́n.
Èèyàn mi nì, family mi nì. Ìyá Kogi.
Kò sí rọ́ nínú nǹkan tó sọ yẹn. Ẹgbẹ́ ó lè jẹ́ òun ni, ó ní family òun ni. Ẹ máa mọ̀ wípé ó kan ọmọkùnrin yìí gan ni. Ó dẹ̀ láti sọ̀rọ̀ síta because ó mọ̀ wípé èèyàn kan ò gbégbèsè lórí ẹ̀. Gbogbo nǹkan táwọn dẹ̀ ń ṣe, rubbish ni, because àwọn náà ló ń wá àwọn èèyàn. Àwọn yẹn gan ò sí lórí social media. Wọ́n máa fọ́ fún wọn lówó, wọ́n ti máa láwọn ṣoògùn fún wọn, wọ́n ti wá send lẹ́tà kan sí wọn, wọ́n bìí pa àwọn fẹ́ lọ ṣe oore kan tàbí wọ́n gbé contact kan sáwọn lọ́wọ́. Wọ́n dẹ̀ tún ti máa parọ́ fún wọn wípé kíní yìí tẹ́ bá ti ṣe o, oyè báyìí lẹ máa gbà o, kíní kan kankan báyìí lẹ máa gbà. Ṣé kò lè ṣẹlẹ̀ ní? Ẹ bá mi fi sí comment section bóyá yes, yes, yes ni. Ẹ dẹ̀ bá mi like ètò yìí. Ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ má ṣàlàyé, bá mi like, ẹ bá mi like, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ like lọ́wọ́ òkè yẹn, kẹ́ ẹ dẹ̀ bá mi share. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ lẹ́yìn kọ́ máa wá sórí ìkànnì mi yìí, ẹ bá mi subscribe, kẹ́ tẹ subscribe so that anytime tá bá ti ṣe program, ẹ lè máa rí notification bell alert or notification, whatever. Ẹ wá, ẹ bá continue ẹ lọ, engineer, ẹ bá mi continue ẹ lọ jàre, mi concentrate.
Àtàná yẹn bó ṣe ṣẹlẹ̀ náà mo ti gbọ́. Àwọn nígbà tí mo kọ́kọ́ ṣèwádìí, àwọn ni wọ́n ti fi wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn èèyàn lè testify sí. Àwọn èèyàn mélòó kan pè mí lórí ètò bá a ṣe ń ṣètò lọ́lá náà yẹn náà ni pé à àwọn mọ̀ gbọ́ báyìí, wọ́n ní ọmọ ìyá Kogi. Mo ní bẹ́ẹ̀ ni, mo lámọ̀ wọ́n kàn béèrè lọ́wọ́ wọn ni wọ́n dẹ̀ ti fi wọ́n sílẹ̀. Bọ́rọ̀ yẹn lè ṣe jẹ́ òní wípé ìyá Kogi mú flag. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé a ní document tó back wa ni àbẹ̀wò? Kí ló dé tá à ń ṣe nǹkan ní kọ̀rọ̀, tá à ń pamọ́, tá à tilẹ̀kùn mọ́rí? Kí ló ń ṣẹlẹ̀? Flag ó ní ìyá Kogi mú o. Ìyá Kogi rí flag mọ́wájú ilé wọn. Ṣé n tí àwọn Sunday Kútọ́nù ń ṣe tá à ń sọ pé ò dáa, tá à ń padà rí, tá a rí àwọn ẹ̀rí n tá a sọ pé Gbéwìrì Stephen Banji Akíntóyè ń ṣe tá a ní ò dáa, sóun náà làwa náà tún ṣe ni àbí báwo?
Gbéwìrì Stephen Akíntóyè, ẹ máa gbọ́, ìwọ tó tún ti mọ̀ ó tó ọ̀rọ̀ ṣe rí pé léyìí náà kò lè kúrò nínú òpònú. Òpònú ni, òpònú lẹni tó bí, òpònú ló fi dáṣẹ, òpònú ni omi ara ẹ̀ àti ẹ̀jẹ̀ ara ẹ̀. Ó tún ń datọ́, ó tún wá jẹ́ Jẹ̀lílì, wọ́n tún máa ń pè ní Jẹ̀lílì oníṣó. Ṣe rí pé òpònú, ṣe rí pé ó dẹ̀ ni, ṣe rí pé dìdìrìn afọ́kùn afọ́kùn ọgbẹ́mu afọ́ whatever tó bá jẹ́, kó máa pín bẹ́ẹ̀, kó máa ṣètúmọ̀ ẹ̀ lọ tó bá ti gbọ́. Ṣé ó yẹ ìgbà tó ti mọ òtítọ́? Ó ní tó bá mọ òtítọ́, òtítọ́ dẹ̀ máa jẹ́ kó rí ìyè, ó máa rí àánú Ọlọ́run. Pẹ̀lú nǹkan tó tún sọ yìí, ṣó yẹ kó tún sọ irú ọ̀rọ̀ yìí sí grandpa tiẹ̀? Bàbá bàbá ẹ̀ ló sọ sí, bàbá Akíntóyè kọ́ ló sọ sí. Ṣó yẹ kó tún sọ irú nǹkan báyìí nígbà tó ti wá róòótọ́ ọ̀rọ̀, tó ti mọ̀ pé ọkọ̀ ìparun ló wà nínú ẹ̀? Gbogbo nǹkan táwa yìí ti ń sọ tá a ṣe fi padà, òun lẹ́yìn sọ tẹ́ fi balẹ̀ ayé jẹ́. Ẹ lọ ṣe declaration, ẹ lọ ṣe reclaim, ẹ lọ ti gba ẹ. Oh my God, mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ kà nínú tí wọ́n tún sọ bẹ́ẹ̀? Ìwọ tún
Torí bó ṣe rí gẹ́lẹ́nu lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi bó ṣe rí gẹ́lẹ́nu, torí wípé ìyá Kogi, Kogi ló wà o. Ṣé Yahaya Bello sóun ló mọ ohun tó ń lọ ní community ìyá Kogi? Sóun ló délé ìyá Kogi tó fi wá pè àwọn DSS? Tá a bá ń sunkún, ẹ̀jẹ̀ á máa rí nà.
Ìwọ náà sọ bẹ́ẹ̀, ọ̀dẹ̀.
Sóun ló pa àwọn DSS àbí àwọn honourable tí wọ́n ti rí ìyá Kogi láti ọdún kèlò tí ìyá Kogi ti wà ńbẹ̀, tó dẹ̀ ti máa ń ṣe, tó máa ń kéde káàkiri, tó máa ń lọ́dọ̀ àwọn lọ́balọ́ba, tó ṣe gbogbo ẹ̀ṣẹ́ máa yọ ọba tá a ní Kogi tó jọba Yorùbá?
Tàbí o, ìwọ náà
tí wọn ò gbé, tí wọn ò ṣe kankan, tí ò ṣe gbá, tí ò sáwó, ọwọ́ á jẹ́ flag. Ìyá Kogi wá mú flag, Ó rí flag mọ́wájú ilé rẹ̀. Àwọn DSS wá. Àwọn DSS wá. Ìgbà tí wọ́n wá, wọ́n ní wọ́n rí flag pé àwọn sáà ní àwọn ọlọ́pàá náà la máa pè wọ́n ṣá. Wọ́n wá, wọ́n rí flag, wọ́n ní à Èwo lélẹ̀?
ọlọ́pàá ọ̀ àmì.
Yorùbá Nation ní ọ̀yá yọ kúrò.
Tẹ̀dẹ̀ ti gbalẹ̀ yín.
Ìyá Kogi sì mú flag, wọ́n yọ kúrò. Wọ́n ní wọ́n dẹ̀ mú fóònù, wọ́n ya fọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n dẹ̀ lọ.
Nínú ilẹ̀ tẹ́ ti gbà.
Ìyẹn lèmi fi ń sọ fẹ́yìn tẹ́ ẹ pè mí pé à wọ́n kàn interview.
Nínú ilẹ̀ tẹ́ ti gbà, mi ò ní lè play ẹ̀ tán, dà pé ibi tó dé nìyẹn. Gẹ́gẹ́ bí mo sọ pé mi ní fẹ́ jẹ́ kó pọ̀, brother mi àti sister mi, ẹ jẹ́ ká kíra wa kú oríire. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá wo program, tẹ́ bá wo dé ibi báyìí, ẹ kàn bá mi máa type ẹ̀ síbẹ̀, "Congratulations, congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá." Ta ló lóríire nínú wa? Gbogbo wa pátápátá ló lóríire, alálùbáríkà, ọmọ ológo. Ẹ wo nǹkan tí ẹni tó wá dà sí wa láàrin. Àní mo máa ń sọ fún yín sẹ́, mo nínú YSDM tí ìyá yìí sọ wípé ẹ má dáwó sí o. Ẹ tiẹ̀ fẹ́ rí certificate Dúpẹ́ Onítìrí fúnra rẹ̀ gan. Ah, ó mà gbà wá o, woman yìí ó mà gbà wá o. Dúpẹ́ Onídìrí yìí ó mà gbà wá o. Dúpẹ́ àbúrò tí àbúrò tóun lẹ̀gbọ́n Sunday tí ìyá ẹ̀ bí sí Kánò. Ṣé ògì kan lọ níyẹn ń tà ń Kánò ní tàbí báwo ni? Mo tiẹ̀ ti gbàgbé. Wọ́n mọ̀ pé ẹni tó àwọn ẹni tó fún mi ní tí wọ́n fi mí máa rẹ́rìn sí ẹ̀ ni. Ó mà gbà wá o. Ẹ wo àwọn tó wà nínú umbrella di YSDM tí Dúpẹ́ dẹ̀, in short, àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi. Ibi tó ti rí engineer, ibi tó ti rí doctors, ibi tó ti rí àwọn lawyers, ibi kí ló ń wá, àwọn tó ti retire, àwọn tó mọ meaning ní pé a fẹ́ kúrò nínú oko ẹrú. Woman yìí dẹ̀ dé, ó dẹ̀ da gbogbo ẹ̀rú mọ́ wa lọ́wọ́. Àwọn èèyàn dẹ̀ fà sẹ́yìn, àwọn èèyàn dẹ̀ fà sẹ́yìn, wọ́n fà sẹ́yìn. Ah! Obìnrin, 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 oh! Oh! Mo mọ̀ wípé tí Dúpẹ́ tó bá ti ń ṣe léè fún àwọn olóṣèlú, tó bá ń rí mú jẹ, ètò wá ṣe fún ẹlẹ́dàá, tó wá ṣe fún àwọn ọmọ Yorùbá yìí, kò lè mú jẹ. Ara pé kò lè mú jẹ náà ni gbogbo àwọn jẹ̀lílù tó ń fa, tó máa ń fà tí kákàkiri ìgboro wọn ló máa jẹ wọn ló ní jẹ̀lílù oníṣó náà ń pè jẹ̀lílù oníṣó tí ìyẹn ó ti já. Ẹ ṣáà gbọ́ gbogbo nǹkan tó sọ, mi ò lè play ẹ̀ tán ni. Ẹ wo ìyá Kogi, òun náà ti já. Ẹ bàbá àwọn tó ń já pọ̀ nsìn, wọ́n ti ẹ bá gbọ́ pé wọ́n gbé kíní tó fi máa ń ta ẹja ní Nàìjíríà yẹn, ṣe mọ̀ pé wọ́n máa bóyá àtẹ náà máa ń pè é, tó bá kó ẹja lọ sínú ẹ̀, ẹ ṣe mọ̀ pé tó bá gbé lọ sọ́jà, ó máa kún, but by the time tó bá fẹ́ padà wá sílé, ó máa àṣírí ẹ̀ máa ti tú, because wọ́n ti sa gbogbo ẹja yẹn tán. Bá ṣe gbogbo wọn máa tú lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Ẹ̀yin tẹ́ bá mọ bí mo fẹ́ gbé òwe yẹn kalẹ̀, nǹkan tí mo mean níbẹ̀ yẹn, ó ti yẹ kó ti yé yín. Ó lọ, ìgbà tó lọ bá ó rí ẹja nínú kíní apẹ̀rẹ̀ yẹn tó máa ń tóbi or whatever, ẹ̀bí ẹ̀ tí ò tóbi, ó wá ru apẹ̀rẹ̀ yẹn, ó gbé lọ. Ìgbà tó máa padà sílé, wọ́n ti ra gbogbo ẹ̀ tán pátápátá. Òfìfo ló padà sílé, ó gbá apẹ̀rẹ̀ yẹn nìkan padà sílé ni. Bọ́rọ̀ wọn máa ṣe jẹ́ náà nìyẹn. Gbogbo wọn pátápátá òfìfo, tó rọ́wọ́ òfìfo náà fi wá òfìfo. Àwọn ò tiẹ̀ gbé nǹkan kan wá. Tó bá tiẹ̀ ẹbí yẹn ìgbẹ̀jà lọ sọ́jà. Èmi náà rí òwe yẹn bì kan ni, èèyàn kan ló pálí mo gbọ́ ní èyí tàbí nǹkan kan, mo wí pé, "Ah, that's nice, ó make sense." Òun mo ṣe ló bọ̀, mi ò rí lòótọ́ náà. Àwọn ò tiẹ̀ wá gbé nǹkan kan wá, àwọn Dúpẹ́ ò gbé nǹkan kan wá. Ẹ Ẹni tó lọ sọ́jà tó gbé nǹkan lọ, ṣe bóun tà tán ni bò. Eléyìí ò wá ń gbé òfìfo apẹ̀rẹ̀ yẹn, ó ń gbé padà bọ̀ nílé. Eléyìí ò gbé nǹkan kan wá, òfìfo ló gbá wá, òfìfo náà dẹ̀ ló máa bá lọ. Àdàbí àyàfi tó bá promise wa sẹ́ wípé sẹ́ 2022, torí ìwọ ló dá sílẹ̀, ìwọ ló ní ká máa pariwo ẹ̀, ìwọ ló sọ pé òṣàṣetìrì, ìwọ ló sọ pé Ọlọ́run ti fi wọ̀n ẹ́, ìwọ ló sọ pé kó má tí ì pé ni a ti lọ sẹ́. Whereas di bá ṣe ń sọ̀rọ̀ yìí tó wá ń parọ́ fún wa pé o fẹ́ wo báwa ṣe serious, orí gbígbẹ, orí tútù, ìyá ìyá, bàbá bàbá ẹ̀ wọ́n wà láàrin àwọn tó ń sá, àwọn tó ń ṣèlágùn tó dẹ̀ mọ̀. Ah, ìwọ rèé, Ọlọ́run rèé o. Gbogbo ẹ̀yin tí ẹ ti ṣáko lọ, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ẹ tún wo ìkan náà tó ń gbé wòwò ẹ̀ síta, tó ń disgrace ẹ̀, because ó ti fi ẹnu ara ẹ̀, ó ti fi dálẹ̀ Chief Sunday ọmọ Adéyẹmọ. Ara ọmọ Onítìrí náà nìyẹn o. Ọ̀rọ̀ ń bẹ lórí ìyẹn, mi ò fẹ́ jẹ́ ká pẹ́ rárá, ẹ jẹ́ ká dúró báyìí. Brother mi àti sister mi, part two ń bọ̀, one lélẹ̀, part two náà ń bọ̀, another one nìyẹn ọ̀ entirely bọ̀, a máa ṣe ní two. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ẹ ṣé gan ni. Yorùbá Nation, no going back. A padà sẹ́yìn tì, ọ̀tá wa ló máa máa lọ sẹ́yìn, àwa iwájú iwájú òun làwa máa máa lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, àtẹ̀yin tẹ́ fẹ́ràn mi, àtẹ̀yin tí ẹ fẹ́ràn mi, but òjò ní wá, àwọn bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o, ẹni èjì rí lè jí ń pa ọ́. Ó dá mi lójú wípé ẹni bínú wa kìíní roko síbi á ti jẹ. Ẹ jẹ́ kí n dá dúró mbẹ̀. Òjò lè mímì bẹ́ẹ̀ anybody ṣọ̀tá. Mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe, mo mọ nǹkan tí mò ń ṣe. Ọlọ́run á gbé wa, Ọlọ́run á mú wa kúrò nínú oko ẹrú, Ọlọ́run á mú wa borí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bíbá ẹni máa dúró sí fún eléyìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Ọlọ́run ní jẹ́ kí n ṣìwé, ẹ̀yin náà ní ṣì mí gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí ò wá ní jọra mi lójú. Ẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí, ẹ̀mí ò ní ṣìwí, ẹ̀yin náà ní ṣì mí gbọ́. Ẹ̀ kò wá ní kọ́ wa lẹ́nu. Ẹ̀ etí ẹ̀yin náà tẹ máa fi gbọ́ náà kò ní di lágbára Ọlọ́run. Èyí tí mo bá sọ tó bá bí yín inú lọ́jọ́ títí òní, kò ń ṣe ti gbéraga ni mo fi ṣe bọ̀, bọ́rọ̀ ṣe rí gangan ni mo ṣe sọ. Gẹ́gẹ́ bí mo yẹn máa ń sọ fún yín pé mi ò ní fi kún, mi ìdẹ̀ ní yọ kúrò. Àárín àràbù yẹn kò sí nínú gbogbo nǹkan tí mo sọ yìí. Bó ṣe rí òun lèmi máa ṣe sọ. Kọ́lọ́run kó dẹ̀ gbà wá lọ́wọ́ oko ẹrú ẹlẹ́ẹ̀kẹlò la fẹ́ pé ti dúpẹ́. Bọ̀ Ọlọ́run tiẹ̀ ti gbà wá tán ná. Díẹ̀ báyìí náà òun ló kù. Ẹ ṣé gan ni. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.